Àlàyé alágbòmàrè o tó gbà yìí nọ́mbà wá alágbòmàrè nígboro.
Bí yóò bá ṣẹlẹ̀, ìkan burúkú mi lè ṣẹlẹ̀. Ó yẹ yín sìn ẹ, ẹ̀yin náà wò, tí n bá tì yín mọ́lé, báwo ni mo ṣe fẹ́ gbéyàwó mi lọ sí hospital tí mo débi pa fẹ́ fọnú fún tí màá fi mọ̀ pé ó ti lóyún?
Ah, ṣe pé àwọn madam ti sọ̀pọ̀.
Ah, ó ti lóyún. In fact gan, àǹtí mi ṣì wà pẹ̀lú ẹ̀ ní hospital. And nínú ìwádìí wa, a rí wípé àgbo tẹ́ gbé wálé lọ́jọ́ kìíní àná òun ló ṣokùnfà oyún yìí.
Àgbo ṣàlàyé.
Ẹ ṣàlàyé àbí mi, anyway, mi mọ nǹkan tẹ́ mi bá ẹ ṣàlàyé bẹ́ẹ̀, mo ṣàmọ̀ pé àgbo yẹn ní ṣá.
Ẹ ó tiẹ̀ wá dà.
Òun ló jẹ́ kí n pe àwọn ọlọ́pàá pé kán release mi kẹ́ máa bọ̀ nílé.
Ẹ dákun, ká máa bọ̀ nílé o. Kí ni ẹ fẹ́ ká wá sí ilé gangan báyìí?
Ká máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀ náà di.
Ah, èyí ò ti kọjá, ó ti dáyé ìgbà kan. Ah, èyí ò ti dáyé ìgbà kan. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣé ń wò mí, èmi tiẹ̀ ti ríṣẹ́, mo ti ríṣẹ́ sí wọ́ọ̀fù ní Àpápá. Mo fẹ́ máa ṣe clearing and forwarding. Ọ̀gá, tó bá jẹ́ pé ẹ tẹ̀lé wa dé ibi tí àwọn ọlọ́pàá ti wà mọ́, tẹ́ bá tẹ̀lé wa débẹ̀, ẹ sẹ́ẹ̀rì ìgbà tí ẹyọ kan báyìí tí n bá gba ara mi báyìí, ipa bíi 40 àbí 50 ló ń kú.
Kí nìkan tó ń kú?
Ọ̀gá, ẹ̀fọn ni. Kódà ó ti kọ́lé bàsì mi lára. Èmi fẹ́ gbà ní fọdún kan. Ẹ.
Ah, kókó rìtáyà.
Ẹ ọ̀rọ̀ yín ti yé mi. Ìwọ ti ríṣẹ́ sí wharf, ìwọ dẹ̀ fẹ́ gba leave ọdún kan.
Ọdún kan.
Ọ̀rọ̀ yín yé mi. Ó já sí wípé ẹ fẹ́ bá mi ṣiṣẹ́ mọ́.
Bàbá rò bẹ́ẹ̀.
Anyway, kò sí problem. Fún oore tẹ́ ṣe fún mi, èmi náà á fi ẹ̀mí ìmoore wọn sí yín. Máa fún yín ní 500.
500 million, 500 million. Ẹ ṣe o pọ̀ láì wí ní tẹ́tẹ́.
500 million bíi ti báwo? Tó bá pààyàn fún mi gan, ṣé yẹ kó lè tó yẹn ni? Máa fún yín 500,000 kẹ́ lọ fi wọ́n àkànṣe fúnra yín.
500,000. Ẹ ṣeun díẹ̀ tó nù kan nìkan. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun. Ẹ wà níjó pẹ́ tí owó wọn ò tètè fi yọjú.
Tó tó ń tó mu.
Ẹ máa lọ, máa pè yín.
Kí lẹ wí?
Ẹ máa lọ, máa pè yín.
Ẹ dákun, ẹ má jò pẹ́ o. Ẹ má jò Láíláí kò lè ṣeéṣe.
tó tó tó.
Irú ọ̀rọ̀ wo lẹ́yìn méjèèjì ń sọ yẹn? Kò lè ṣeéṣe o. Èmi ò mọ̀ pé kí rádà rádà.
Òkèlè, kí ni o kò lè ṣe ṣe? Ó mọ̀ pé owó ti wà lẹ́lẹ́sẹ̀ yìí ni. Owó wà, á dẹ̀ wò pé ká ṣe ká mú gbogbo ẹ̀ mọ́ra wọn, kí wọ́n benefit, kó wọ́n náà benefit, kí wọ́n kó jọra wọn.
Ṣé ń gbọ́ ọmọ benefit? Kí lẹ́yìn máa ń benefit? Wọ́n benefit ni ẹ kémi máa lọ kó àgbo ṣàlàyé ẹ pé àwa náà ti fẹ́ dá iléeṣẹ́ àgbo tiwálẹ̀. Àbó rèrè òpè ni wọ́n sì ní benefit.
Ẹ Òkèlè, bóyá nǹkan tó ń sọ òye dáadáa.
Ah, benefit kọ, iTunes card ni. Kò lè ṣeéṣe o. Máa ranjú mọ́ ibi ìyá àgbà ni. Kò lè ṣeéṣe.
Òkèlè, máa ní sùúrù. Sórí kí ni ìbò ìwà yìí, àyàn ara wa náà ni. Ó ti yẹ. Sórí owó ìpọ́n lẹ̀ gan-an. Kó tó di pa máa náwó ẹ̀ nínú ọkùnrin náà ló fi ń ká sí báyẹn. Ó ti yẹ, ó mọ̀ ní tá a bá ṣe, ó máa kàn án náà, wọ́n náà máa.
Now, ah, don't leave me. Mo ti ń tẹ̀lé yín Tí n bá wo dáadáa ní bí mo ṣe gbé sílà ká inú ọ̀rọ̀ tẹ sọ́lẹ̀ o, èmi á máa lọ mú, màá máa lọ kó àgbo ṣàlàyé wá.
Mi ò lè fi ẹ́ lẹ̀.
Tí n bá kó bí o ní 20,000 wá, ẹ kàn fún mi ní 5,000. Ẹ̀yin á pín orí yín ti burú. Orí ẹ̀yin méjèèjì burú. Torí yín ò bá burú ni wéré lẹ́pẹ̀ mí ni. Èmi yóò máa lọ kó àgbo wá. Ẹ wá máa fẹ́ mi 5,000, yóò máa pín 15. Níbo náà ti ṣerú yẹn?
Ẹ Òkèlè, bó ti ń da gbogbo kíní irú o. Ó ti yẹ. Sórí kíní náà tí tá a bá yẹ kó wọn náà lè gbà bẹ́ẹ̀. Wá jẹ́ bẹ́ẹ̀ náà ni.
Ṣé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ ni? Ṣé o mọ̀ pé irú àgbo tèmi fẹ́ máa lọ kó lọ́dọ̀ ṣàlàyé nìsín? Bígbà tèmi fẹ́ máa dá ṣàlàyé ní gbèsè ni. Nígbà tí bá gbélé ni tí mo gbé lọ́la, ìgbà wo nígbà ṣàlàyé gùn nírun?
Òkèlè, kílé tó ń ṣe báyìí? Ṣé o mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ ó pọ̀ gan ni? Ṣé o mọ̀ pé nǹkan tó pọ̀ tí ó tán ló ń pè tí ẹ̀ pọ̀ ni? Ṣé o ká àwọn ọmọ yẹn, ṣé o bí asáláyé wọn lọ́ fi ń jẹun ni? Wo nǹkan ṣe ń bẹ̀ yẹn, ó pọ̀ bí lórí burúkú ni o. Kò lè tán láyé, kò lè gbẹ.
Wo Kẹ́mi àpèsè tiẹ̀ pọ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lè wá fẹ́ ṣe, ṣebí kí n máa lọ diwa ó pọ̀ lẹ́ àbí? Tí a jẹ́ pé tí n bá ti gbé àgbo 20,000 wá, èmi ò mú 15, ẹ̀yin ò mú 5.
Òkèlè, Òkèlè, àṣebájọ ní iléeṣẹ́ ni.
Àjọ ní iléeṣẹ́ ni. Ẹ máa lọ dáwọ́ egbò kẹ́ ẹ mọ́ wá. Ẹ máa lọ wá gàtẹ́gò. Ẹ máa lọ wá gàtẹ́gò kẹ́ ẹ wọ́n lè rọrùn.
Má ṣe bá a. Jẹ́ ká dialogue.
Ẹ ṣe àbẹ́.
Adé òtún o.
Ẹ wèrè tí ó tún ọtí ẹ ní wọ́n.
Analyst jù.
Kí ló dé? Gbogbo gbà yóò bẹ́ẹ̀ gan, yóò máa wọ galloping, yóò máa wọ galloping ni. Mo ti ní gbogbo gbà kọ́ ni kó máa sọ Yorùbá. Sáà sọ fún ọ pé àǹdájọ́ ń bí ni.
Ó sú mi o.
Níbo ló dà?
Thank you. Actually, kò tó ṣẹlẹ̀ ní pé Madam ṣàlàyé, àwọn ni wọ́n rán mi ní iṣẹ́. So wọ́n sọ pé kí n get kò fáwọn ní junction tó wà ń bẹ̀.
Ẹ máa lọ.
Tètè máa lọ.
Ẹ sọ ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Kí lẹ̀ sọ? Ewu wèrè. Máa lọ.
Emeka, Emeka, èmi pẹ̀lú rẹ̀ á jà o. Látijọ́ tí mo ti rìn, ìwọ ni fọ́ọ̀sì ìbò tí màá rí tí ó tún ní ààbò tí sọ́sọ́sọ́sọ́ ọ̀rọ̀ tó kàn. Ẹ́ sórí Gàmbàrí tó lóun ó jẹ sẹ́rí kí lọ́rọ̀ rẹ̀ yóò délé Haúsá kó tó lọ jẹ.
Ẹ máa take things easy now. Ẹ máa take Easy ṣé bí mo kò rò pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ká yanjú ẹ̀ ìtùbí ìnùbí kí n dẹ́sí kẹ́yìn náà dẹ́ dẹ́sí.
Odogwu, you can move.
Oh God.
Máa lọ jáde.
Bọ̀bọ̀ yìí máa ṣe é jàǹbá o.
Ó ti bẹ́.
Ẹ máa wo Emeka. Emeka ti lọ supply àgbo fún àwọn èèyàn débi pé ó ti ru kẹ́gì àgbo. Emeka wá wọ́.
Ó wá ń wọ́rìn.
Àgbo ni deliver ni ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ 15,500.
Ọ̀rẹ́, who order?
Títí dì sí àwọn àmọ̀yàn tó order. Ọlọ́mọ yẹn ká fojú sunkún.
Àmín o.
Ah, ah. Woo! This is wow. Ṣé kí n má parọ́ fún ẹ? Tíyàn bá jókòó, tíyàn bá ṣe gbogbo àwọn point yẹn ní prayer point, ilé ayé yẹn máa bright sí i. Ìgbà tó kọ́kọ́ béèrè, ibi báyìí ó bright báyìí, ó tún ti bright báyìí, tó bá máa dùn lọ́tún máa tún bright sí i.
Kí n tún fún yín.
Sọ pé kí tún ni ẹ, ọmọ kan tó wá sọ́kàn mi. Kí kan máa sọ pé kí n rí jigbin, kí n rí jí, kí n rí jigbin, kí n rí jí, kí n rí. Torí kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin girls yìí. Mo kàn like yín, you guys are sensible. As in you are sensible. Sórí I need anything. Torí bá ṣe bí kú ṣe ń ké fún wa lọ́wọ́, ẹ tún fẹ́ kí mi tún wá ké sí i. Ẹ kàn lọ bá wa kó anything tó láta wá. Ṣó ti get? Kò ní bàjẹ́ fún yín. Má wò díẹ̀.
Èmi ò rí títa àwọn ọmọ tó bàjẹ́ yẹn rò.
Baby, sórí pọ̀dọ̀ ṣàlàyé ti bright.
Ikọ̀ tó ń ṣe mí ni pé ṣé o mọ̀ pé tí wọ́n bá fún ṣàlàyé kọ́kọ́ fún lówó gidi, ṣé o mọ̀ pé ó máa tó ṣe jù báyìí lọ.
Kó má náwó sí bímọ ibi tí wà ókè. Ọ pálásì àwọn ọba ìlú kan kò dá tó bí báyìí mẹ́. Tó bá rí owó kó lọ ní branch sí Dubai.
Yẹ ṣàlàyé.
Yeah. So ìgbà tí n bá fẹ́ kó jẹ́ pé mo fẹ́ charge phone lọ́dọ̀ ẹ̀. You understand? Máa kó fly out ní.
Ìwà wèrè ló wù yẹ. Èmi ṣẹ̀ṣẹ̀ máa cross border torí pé mo fẹ́ lọ rí ṣàlàyé. Kó invest sí bíbá kó má kówó travel out.
Kó invest sí Louis, ìlú táwa yìí kó tún invest síbẹ̀. Pẹ̀lú nǹkan tí ò lè ṣẹlẹ̀ inú fún àyàfu everybody ńlá kan.
Ṣàlàyé mọ bó ṣe ń ṣe.
Títí bọ́sẹ̀ tó máa ń pẹ́ lórí burúkú ní wọn gẹ̀ yìí.
Má bọ̀ sẹ́mi rárá.
Ó dẹ̀ débi òun pariwo, òun pariwo.
Ó dẹ̀ dájú ẹ sànjọ ọ̀dẹ̀ sí ń sọ̀rọ̀. Wá ṣé kò ní gáàn tí mo rà fún ẹgbẹ́ kó máa wọ̀ fún mi ló wá fi jókòó ti àwọn boys yìí.
Kí ló ṣe téèyàn kò ṣe rí òde farabalẹ̀, òde ń pariwo? Ṣo kọ́lé fún mi ni?
Kí lèmi ṣe tẹ́nìkan ò ṣe rí? Wá máa bójú ìyá ẹ jẹ́ bí.
Bẹ́ẹ̀ni Anthony Joshua fi gbé sọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oya calm down, mo ti
Ah, kí ló ṣí yẹ gan? Àìfarabalẹ̀ Joshua lẹ́kọ̀ọ́ jẹ́ àjọṣe tó bá farabalẹ̀ bá fún ẹ left, kí ló ṣí yẹ?
Sórí ìwọ ní sùúrù, mo ti wá sọ́dọ̀ ẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ, ní sùúrù.
Jókòdó.
Wàá ríra ilé ni.
Wá. Àbí kí ló ṣẹlẹ̀ ta yín ní sẹ́? Sùúrù wo?
Sí náà.
Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo rubbish? Ìbọn ní pé ìránṣẹ́ kan kí n dín kan lọ́wọ́ ni. Kí ni tẹ̀yìn tó wọ́n dá àwọn ẹlẹ́yìn tó ń ṣe fàájì wọn lọ́wọ́? Kí ni gbogbo ìwèrè yìí? Last one ní ilé iṣẹ́ mọ̀ pé ṣàlàyé lẹ wà ni. Tó bá yẹ ṣàlàyé wà ní sìbọ̀ ẹ̀ máa ní jógódò ń ṣiṣẹ́ ibi iṣẹ́ nìyẹn ni. Ẹ má try irú ẹ̀ mọ́ o.
Wọ́n já ń bí o.
Kẹrù mọ́ra ìlẹ́rù o.
Bẹ́ẹ̀ni olówó ló ń gbé tán tó kàn lọ́rùn ọjọ́.
Màá ta ń ta
Àlọ́ ìdí àbọ̀ tèmi tó ti gbọ́.
Alẹ́ ọkọ máa ní pọ́dọ̀ ṣàlàyé lẹ para yín sí.
Olórí burúkú ni ẹ.
Hello.
Máa kí ẹ ṣọmọ lọ́wọ́ yín mọ́ o.
Mọ́mísí yín fẹ́ sọ̀rọ̀. Hello. Mr. Silly Willy.
Wọ́n bá yín wí.
Ó dàgbà tó báyìí, òun fọjọ́ orí ẹ̀ ṣẹ̀sìn ní ọ̀dọ̀ Ronit. Agbo ṣàlàyé ló wà tó ń pariwo báyìí. Mo ò tí wà nígbà kí commotion báyìí ṣẹlẹ̀. You see, Posi no go sell if Oku no dey.
Sure.
And part two no go made if part one no dey.
Yes.
Ó wá sọ̀rọ̀ ṣàlàyé, ó ń ṣe bí olórí burúkú. You keep blabbing like an idiot. You keep shouting like an imported monkey. Ìwọ tó fi ẹ̀gẹ́ sásọ tí gbogbo aṣọ gan mọ́ ẹ lára báyìí.
Tó bá dẹ.
And I'm very very sure pé super ni wà á ti lọ máa bend down select.
Tó bá ṣe wèrè bẹ́ẹ̀ yẹn máa bá etí ẹ̀.
Ògbólóṣó wá bíbá rí. Bóyá owó ti tán lọ́wọ́ ẹ̀, I don't wanna know. Ẹlòmíì dẹ̀ gbé wá síbí báyìí. Bàtà jákò lórí àkìtàn ti ròde ìyàwó rí mẹ́rin. Tó bá ti náwó EDD ẹ tán, táwọn ọmọ oníwáyà bá gbé wá bíbá yìí, owó wáyà ju EDD lọ mẹ́rin. Àti ẹ̀yin náà, ẹ dàbí ìgbà tí gbogbo àwọn ọmọ ọ̀tá olórí ọlọ́kọ̀ tó ń jẹun tán tán fọwọ́ nù yín lára.
Wọ́n fọ́ etí ẹ̀.
Wọ́n ti fọ́gò lójú yín rí, ẹ wá ń lo dry run tọ̀dọ̀ wọn, ẹ wá fi ń act bíbí. Are you mad or something?
Ó tóbi, ó tóbi tó dé yẹn. Customer ni wọn. Wọ́n dẹ̀ ní customer always right. Pọ́n wọn lé káwọn náà lè pọ́n ẹ lé.
Ṣàgàbà.
Ó ṣe ọmọ mi, má jarank mi, Ọlọ́run ní jarank ẹ.
Orí àpò.
Àti ìsòrí nǹkan tó kọ́.
Ọkọ ẹ̀wọ̀ ẹ tí wọ́n fẹ́ jókòó kẹ́ jókòó, ẹ má da.
Wá èmi ò jókòó mọ́. Ok.
Gbàbí kẹ́ máa lọ lé.
Máa mú gbòòrò. Fún ẹ lẹ́pà court.
Ó pè kẹlẹ́ bára yín jàǹtà ṣáà máa.
Ah, Ọlọ́run, olóṣì làwọn tó máa pín flying títí pé ẹ come to our show, security guarantee, ibi gangan ni security guarantee.
Ìyá lọ́dọ̀ ṣàlàyé.
Ah, ṣàlàyé ò ní ṣubú. Kí ni kan wá ń ṣe mí bí ẹni pé kí n kúkú mú àìpò kí n kú dànù.
Agbẹ́ni bá pè mí nìkan
Ṣé ṣàlàyé lè tún mi bí ni mo fẹ́ wá pẹ̀lú ẹbí tó dáa.
Ṣàlàyé lè má lè bí ẹ.
Ẹ kú kalẹ̀ olùgbèjà.
Ẹ Làjà Ògúndé, báwo ni?
Sanilé.
Akeem Ògúndé ni. Ṣé ẹ mọ̀ pé mo dáná ọ̀sọ̀ọ̀sà àbí kí ni rádàdà tẹ̀ ń sọ yìí?
Ìgbà wo lẹ́yìn wọlé?
Ìgbà tí mo wọlé, ìgbà tó yẹ kí n wọlé ni. Ẹ wo, èmi ò ráyè ẹjọ́ ní tí mo wá bá yín fún ni nǹkan tí mo tà fún yín, mo wá gba owó ni.
Nígbà wo?
Ah, ọ̀sìn nígbà ọ̀ ń sún gbà tí mo ń sáfọ̀ ẹ̀mí.
Ọpọlọ tí wọ́n ló lọ àbí kí brain ẹ lose it, tí bá gbá etí ẹ tó bá ti yóò lọ sùn, kó má lọ jà, kó má lọ nù ẹ́ pa o. Hello.
How are you?
Accountant tó ń gbowó bíbá yìí gangan àti kówó fún.
Àbí a ti fún ọmọ jọ ibo lò.
Sẹ́yìn ní làkàì, sẹ́yìn méjèèjì ní làkàì. Mo tajà fún yẹn, sọ pé ẹ ti fún èèyàn kan lówó. Sẹ́yìn tẹ́ ẹ fún lówó ló tajà fún yín. Ẹ fún mi lówó jáde.
Torí ẹ̀ ló ta ni wọ́n tó ń package ara ẹ̀
Ma, oh, you don't fight with everybody. You see, little explanation goes a long way. Hey, Mr. Okolabi Bolonike, nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní serve wa, Ankara lẹ́wọ̀ pẹ̀lú fìlà kangaroo. Ìgbà yẹn mo ti wò pé bóyá ẹ̀ ń serve punishment àbí kẹjọ́ ọmọ ẹrú tó fẹ́ jọba.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Ọkọ̀ máa ràn yín iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
A ti fẹ́ni tó ń gbowó lówó èmi kan.
Àmúrò orí rẹ̀ dàrú, ọmọ ẹrú ti wá padà jọba. Tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́. Mo rò pé ìrè ò pé. Mo ní mo tajà fún ọ èmi jẹ.
Ṣé bọ́bọ́ yìí wá alright?
Eléyìí orí
Ní sùúrù náà, wọ́n ti fún mi ní owó.
Wọ́n ti fún mi lówó. Ṣé ìgbà tán fún ọ lówó, ṣé wọ́n lọ tajà fún wọn? Ó yá, owó tán fún ọ lọ́ mú wá kọ́ ọmọ fún wọn kí wọ́n fún èmi tí mo tajà fún ọ lówó.
Èmi ti kọ́.
What a ridiculous. Are you mad or something?
Ẹ máa gbà mí. Ta ni eléyìí tó dàbí go to boy? Ta ni kí ni nǹkan náà?
Ṣó ti rí kíní tó ti lápá ni? Ṣó ti rí? Ṣó mọ̀ pé ìwọ ló fa gbogbo shit tó ń ṣẹlẹ̀ yìí? Kó máa wọ boutique, kó máa ra aṣọ, wàá máa lọ máa bend down select. Àkúbè ló kọ́kọ́ gbogbo ara. Lélẹ́yìí tí ó tó nǹkan fi ń sọ̀rọ̀ sí ẹ lára.
Ẹ jọ mi ìrírí yín bá wí. Màláìkà tó dá yín lólóṣó tí ò mọ irú èèyàn tó yẹ kó dá lólóṣó ni mo bá wí.
Ta ni màláìka rọ? Màláìka ló ra wa àbí passport ṣó wọ alright? Má fún etí ẹ.
Hello, why are you mentioning Pasuma Malaika? Are you Fuji? Are you music?
Ẹ jọ torí Ọlọ́run. Tábà ní káwọ, ṣé wọn náà ṣe pàrọ̀ lójú ara rẹ ni? Ṣé bọ́mbà ṣọ̀tì ní kí n pe léyìí ni àbí ṣọ̀tì ní?
Fún lórúkọ tó bá wù ẹ́.
Àbí kókó kó pè ní bọ́mbà to bọ́mbà orin wa ń dékò. Ajá wẹ́nu ẹ̀ bí ẹsẹ̀ ẹran.
Mo ṣe ìwọ́dọ̀ yín ni o.
Àwọn ta ni?
You no get breast, you no get yass, you no get brain, you no sabi kuku normally, you be waste material.
Yorùbá bá kú ẹ waste materials. Ajá.
Èmi ni.
Yes,
mo rò kórìí yín dà.
Máa nà ẹ́ ṣó wọ alright?
Àbórí ta
Ẹ gbà mí, olóṣù Ọ̀yọ́ tí ò mọ́lé máa sọ̀rọ̀.
Àwọn ta ni?
Olóṣù Ọ̀yọ́ tí ò mọ́lé sásọ lélẹ̀. Kádà bí bùtíìkì tó fi polówó ọ̀sẹ̀ dúró.
Ó dà pé mo biography mi tí ẹ fẹ́ ta ṣá.
Ẹ ta ni ọ̀rọ̀ biography?
Biography.
Sórí ẹ, mo mọ sórí ẹ.
Tó bá mọ story mi, olùkọ́ tán ti sọ ìtàn ayé ìtìwọ́ náà fẹ́mi náà.
Olùkọ́ tó.
Yẹ́ láàrin àwọn family yìí, àfa lọ́pọ̀lọpọ̀ ìwọ nìkan ló ń fi owó tí ò tó faná sílé tó fi ń faná sẹ́nu.
Ah, sọ̀ǹgbọ́ sọ̀ǹgbọ́, ṣé gbogbo wa rí bákan náà ni? Látijọ́ tèmi tí ń rè mí ò rí olóṣó tó ní gògògóńgò.
Ẹ filẹ̀.
Ìwọ ni first Ah, ṣé wàá ní pákéjì báyìí?
Olóṣó ti wá ní pákéjì. Ṣé wàá ní
Olóṣó dúdú wọn lè gbé ọdún kílọ̀bù.
Ìwọ náà kó máa complain gbogbo ẹ̀dá Ọlọ́run pátápátá, gbogbo àwọn ọkọlà tí mo mọ̀ tán ti di big boy, wọ́n máa ń fi irun gbọ̀n, wọ́n máa fi ń cover ìlà wọn ni. Irun gbọ̀n tiẹ̀ ló dàbí tọlọ́pàá tó ń gba bribe yẹn. Yes, kò ní kún sí, kò dẹ̀ ní kéré sí.
Ẹ wo wèrè, ẹ tètè bó lè olè sá lọ. Èmi ó ṣe obìnrin olóṣó máa ní irun mọ́.
Ẹ yẹ àdàpè àjẹ́ ló ń pè ní
Ẹ ti tiẹ̀ yàtọ̀ ní
Láì sábà tó akọ́ni onírun mú, orí yìí dàrú.
Tí ẹ máa ta
Ó lè fẹ́ máa kọ́rọ̀ sọ mi báyìí.
Olóṣè ó dàbí ẹni tó fẹ́ gbẹ̀
Ìgò túbọ̀.
Máa nà ẹ́.
Ìgò túbọ̀.
Máa nà ẹ́. Who are you, ta ni?
Tí bá fún yín ní kinní ayé ayé ẹ dúró, irú àyẹ̀wò rè.
Irú ọ̀yàn wo ló jọ lójú ẹ?
Ọyàn tí ò bára wọn tó bẹ́ẹ̀ ni.
Fọwọ́ kan kò wo bó ṣe rí.
Èmi ò fọwọ́ kan yàn ti yín.
Àwọn ta ni tí olóṣó bá wọ ṣàwúre, wọ́n máa ń run pa ni. As a matter of fact, wọ́n máa ń gbé everyday náà, máa mọ ọyàn ẹ̀ lọ́yàn ẹ̀ṣẹ̀ wọ́.
Orí yín dàrú, ẹ̀yin tọ́sẹ̀ yín ti tán.
Àwọn ta Tí wọ́n gangan bá pààrọ̀ ṣe, àwọn kú ló máa lé ẹ lórí.
Ẹ̀ẹ́dẹ̀ pàrọ̀ ọṣẹ.
Ṣé bó ti rí kan tó fojú mi rí? Ṣé bó rí kan tó fojú mi rí?
Ṣé wọ́n ló lẹnu tó rùn yìí?
Ṣé bó rí kan tó fojú mi rí? Sórí ẹ pé
Olóṣì.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀.
Má bó ṣe máa bá mi sọ̀rọ̀, mi ò ní láì gbogbo èrè tẹ́ ń ṣe yẹn.
Lálẹ́ Friday wọ́n
Ẹ lọ bẹ̀ ya yín dé ṣe wọ́ right. Wọlé bó ṣe rí.
Àlàyé bọ́dì ẹ̀ bó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́.
Báwo kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí. Ẹgbowó yín yẹn.